Olódùmarè ọba ọ̀run bàrẹ́, èyí tí mo fẹ́ pàkíyèsí wa sí, ó yẹ ká ti sọ́rí kọjá, ṣùgbọ́n àkókò ọ̀rọ̀ kì í jù, ọ̀rọ̀ sì máa ń níyì nígbà tó bá yẹ kéèyàn sọ. Mo fẹ́ ká sáré sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ nílùú Ìlọrin tó kọjá yìí, nítorí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ pẹ̀lú bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti ń ṣe sáwọn oníṣẹ̀ṣe, àìlásọ lọ́rùn pàákà ni. Ó yẹ kó tó àpérò ọmọ eriwo, ó yẹ kó tó àpérò àwọn mọ́gàjí mọ́gàjí, kódà ó yẹ kó tó àpérò emir, ó yẹ kó tó àpérò gómìnà, ó yẹ kó tó àpérò ààrẹ wa, ó wá yẹ kó tó tó àpérò orílẹ̀-èdè wa gangan tá a wà yìí. Ìtìjú ló jẹ́ fún wa nígbà tí a bá ní ènìyàn ṣẹ̀, ènìyàn ṣẹ̀, kò sí bí ó ṣe burú tó láyé tí ò ní kú ẹnìkan mọ́. Ṣé ẹni tá a wá sọ pọ́sẹ̀ yìí a fẹ́ rẹ́nìkan kan mọ́ pẹ̀lú ẹ̀ ni? Ọlọ́run ló ní káwọn èèyàn mọ́ jọ Ọlọ́run o. Tó bá jẹ́ páwọn èèyàn bá jẹ́ bí Ọlọ́run ni, àṣé bí ènìyàn kọ́ lolódùmarè rí. Ẹlẹ́nìyàn ṣẹ̀, ẹ gbé e láti ibi tẹ́ ẹ gbé lọ ó di ilé ẹjọ́, agbọ́pẹ́ ẹ lọ́fẹ́ jẹ́jọ́. Ṣé àwọn tí wọ́n tún wá ń ṣàbẹ̀wò èèyàn wọn, àwọn náà tún jẹ́ lẹ́sẹ̀? Tó bá wá jẹ́ pé ìṣe tí wọ́n ń ṣe, àwọn oníṣẹ̀ṣe náà wá ṣe bẹ́ẹ̀, wọ́n wàá sọ pé àwọn oníṣẹ̀ṣe tí wọ́n wọ̀lú Ìlọrin lọ, wọ́n lọ rèé da omi àlàáfíà bẹ̀rú. Ṣùgbọ́n ní gbogbo ọjọ́ tí gbogbo àwọn ọmọ ìlú Ìlọrin tí wọ́n ti ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe, ọlọ́pàá ń wò wọ́n o, iṣẹ́ péréte ni wọ́n ń ṣe o, aráàlú ń wò wọ́n, wọ́n sì rí bí wọ́n ti ń ṣe. Eṣinṣin ń jẹlẹ́gbò, ayé òro ń sọ. Tó bá wá dijọ́ tẹ́lẹ́gbò bá wá jẹ ṣinṣin, nígbà náà máa sọ pé ọyọ ẹ pàṣẹ ẹ lọ rè gbé èèyàn tá a sà ó pọ̀. Sódìgbà tá a bá tó sọ pé èèyàn tá a sà ó pọ̀ kẹ́ ẹ tó wójútùú sọ̀rọ̀ ọ̀sẹ̀ tó yẹ kẹ́ ẹ ṣiṣẹ́ lé lórí. Àwọn bàbá wa máa ń kọrin kan, obìnrin aláìgbọràn ni wọ́n máa ń kọ fún. Wọ́n ní bẹ́nìyàn ò mú un, Ọlọ́run ó mú obìnrin tó ti lé àlè dé tí ń gbọ́ ọkọ rẹ̀ létí. Lẹ́ẹ̀kan sí, bẹ́nìyàn ò mú un, Ọlọ́run ó mú obìnrin tó ti lé àlè dé tó ń gbọ́ ọkọ rẹ̀ létí. Bóbìnrin bá ti lé àlè dé tí bá ń gbọ́ ọkọ rẹ̀ létí, tó bá lérò pé agbára ọkọ tàbí ènìyàn kankan ò káwọn, Ọlọ́run ó múrú ẹ̀dá bẹ́ẹ̀. Gbogbo eléyìí tá à ń ṣe yìí kò lẹ́tọ̀ọ́, kò bójúmu, kò fi wọ́n ọmọlúàbí, kò fi hàn, ń bọmọlúàbí wa, ń bà á jẹ́ ni. Ìgbà wo la fẹ́ ṣèyí dà? Ènìyàn ṣe é gbé, ẹ ti gbọ́ pé a gbọ́ pé ń jẹ́jọ́, kọ́ wá mọ̀ ní olùṣàbẹ̀wò sí kankan. Àwọn èèyàn ń gbéra pẹ̀lú bó ṣe jìnnà tó, wọ́n sì ń wá láti wá ṣàbẹ̀wò olólùfẹ́ wọn. Ẹ̀ wá tó ń jùkò, ọkàn ẹni tó wà ò balẹ̀, ọkàn ẹni tó jẹ́ lọ́ọ̀yà tí tó ń jẹ́ agbẹjọ́rò náà gangan ètò ń bẹ lókè. Ìgbà wo la fẹ́ ṣèyí dà? Kò ní burúburú kọ́ mọ́ kẹ́nì kankan mọ́ èèyàn. Kódà gbogbo eléyìí tí wọ́n ń ṣẹlẹ̀ yìí, ó wá jẹ́ ká mọ̀ pé ìran Haúsá alálàáfíà ni wọ́n. Torí pé tá a bá ń sọ àsọrẹ́nu, tá a bá ń sọ pé gbogbo ohun tó ṣe tó bá jẹ́lẹ̀ Haúsá ni wọ́n ti pa, wọ́n ti kún, wọ́n ti ṣègbá, wọ́n ti ṣàwo, àṣekèé ṣàwúsá gan ní ń pààyàn. Bóò la ṣe mọ̀ pé Haúsá ni? Àṣekèé ṣàwúsá gangan ní ń pààyàn. Àṣekèé ṣàwúsá gangan ní ń gbìjà Ànábì. Àṣekèé ṣàwúsá gangan ní ń gbìjà Quran. Torí pé nílẹ̀ Haúsá tá ń darúkọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ogun làwọn ẹni tí bí gangan ni wọ́n ń kó jà àwọn Haúsá hùn. Ṣé ẹ̀ mọye ìlú eléyìí tó jẹ́ pé wọ́n ti gbà lọ́wọ́ àwọn Haúsá gan ni? Haúsá iṣẹ́ wọn ni wọ́n mú ní bàdà. Wọ́n èé fẹ̀sìn wọn ṣeré nítòótọ́, ṣùgbọ́n nínú ìran Haúsá, èpò ti dà papọ̀ málìkámọ̀ wọn, kò jẹ́ àmọ́ ìyàtọ̀ mọ́. Ẹsẹ̀ ajá ó ti dà papọ̀ mẹ́sẹ̀ èèyàn. Àwọn ìwà táwọn sọ tá a fi ń parọ́ mọ́ Haúsá, Haúsá ni, Haúsá ni, Haúsá ni, kì í gbọ́ kì í gbà. Ìmọ̀ ní táwúsá máa ń jà sí. Ìmọ̀ ní táwúsá máa ń jà sí.
Ẹ wo ogunlọ́gọ̀ èèyàn tí wọ́n pa nílẹ̀ Haúsá ọ̀hún nítorí kíni? Nítorí tí ò ṣe é gbọ́. Èèyàn sẹ̀yìn jẹ́jọ́, àwọn olù lọ síbẹ̀ láti lọ rèé wo olólùfẹ́ wọn, a tún ní wọn lára kíjọ wa tibẹ̀ kọ́ wá ṣẹlẹ̀. Nígbà wo la fẹ́ ṣèyí dà? Ilé ẹjọ́ ló tún kù sáátà yìí, ọjọ́ Ìṣẹ́gun, Tuesday, Wednesday, ilé ẹjọ́ wà. Ìjẹ́ bí kì í bá jẹ́ pé èèyàn bá nífẹ̀ẹ́ olólùfẹ́ èèyàn tọkàntọkàn, torí mẹ́ta nífẹ̀ẹ́: ìfẹ́ ojú, ìfẹ́ ọkàn àtìfẹ́kùfẹ́. Tí kì í bá jẹ́ pé èèyàn bá nífẹ̀ẹ́ irú olólùfẹ́ èèyàn tọkàntọkàn yẹn, ṣé irú ẹni bẹ́ẹ̀ ṣe yọ̀rẹ̀ nìkan mọ́? Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fẹ́ ṣe ni pé nígbà tí wọ́n bá rí pé ẹni tó wà ńbẹ̀, ó bá rí pé omi ti wá tán lẹ́yìn ẹja, wọ́n wà máa tún fẹ́ léyìn sọ̀rọ̀ fún pé ṣé bó rí pé kò sẹ́nì kankan mọ́, ṣé bó rí pé wọ̀ nìkan ló kù, ìgbà tó burú tán ó kù wọ̀ nìkan. Gbogbo eléyìí kò bá ń tọ́lọ́run ọba tó fẹ́ mu. Gbogbo eléyìí ọba ń tọ́lọ́run ọba fẹ́ mu. Níbo la fẹ́ ṣèyí dà? Ṣáìṣe ìran kan náà mọ́ ni? Àìṣe ẹ̀yà kan náà mọ́? Àìṣe dúdú kan náà mọ́? Àìṣe Áfíríkà kan náà mọ́? Àìṣe Nàìjíríà kan náà mọ́? Táwọn èèyàn wá ń lo òfin àdáni tí wọ́n ń borí òfin àjọgbà. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé àwọn ọmọ kọ́mọ tí wọ́n dà papọ̀ mọ́mọ ìlú Ìlọrin iná bá ń ṣerú ìwà bẹ́ẹ̀, ẹ jẹ́ á kì wọ́n nílọ̀, ẹ jẹ́ á jáwé akìwọ́wọ́ fún wọn kí wọ́n má bàa ṣe bókọ Ìlọrin jẹ́, kí wọ́n má bàa ṣe borúkọ àwọn ọ̀jọ̀gbọ́n àti ìlú Ìlọrin lápapọ̀, kí wọ́n má bàa ṣe babẹ̀ jẹ́. Torí pé tí wọ́n bá ń ṣe báwọn, èèyàn kan ṣoṣo ní òkè níka, wọ́n sì máa pe gbogbo orú ìlú bẹ́ẹ̀ nílùú tó ti ké níka. Èmi ń rọ àwọn èèyàn wa lọ́nà ti ṣẹ̀ṣe, ẹ̀yin olólùfẹ́ ta lọ́lọ́, ẹ má jẹ́ ó sú wa, ẹ má jẹ́ àjẹ́ ọ̀rẹ́ wa, ẹ má jẹ́ àjẹ́ ó sú wa, ẹ má jẹ́ àjẹ́ ọ̀rẹ́ wa. Tuesday, Wednesday ó tún dé tán, tá a tún lọ. Iṣẹ́ tá a rán ẹ̀jẹ̀ kì í pẹ̀jẹ́, iṣẹ́ tá a rán kọ̀ kì í pakọ̀. Ènìyàn ní máa ń hun agbọ̀n, kì í hun yàn. Lọ́jọ́ tí òrìṣà ńlá ọ̀sẹ̀ mọ̀gbò títí ń jẹ ìgbín kò hun rí, kò ní hun wá o. Àṣeyè lálákàn ṣepo lágbára lọ́wọ́ Olódùmarè. Tó bá jẹ́ pé nítòótọ́ lẹ̀rí tó ní kálukú wa bá gbé dání ló bá dá wa lójú pé bẹ́ẹ̀ ló bá rí, tẹni tó sọ pé òun fẹ́ gbẹ̀bẹ̀ lóun ò fẹ́ gbẹ̀bẹ̀, tẹni tí ẹ sọ pé kó bẹ̀bẹ̀ tó sọ pé òun ò bẹ̀bẹ̀, òun fẹ́ mọ tó òun ṣe, ẹjẹ́ á mọ ibi tílé ẹjọ́ tí wọ́n parí ẹjọ́ sí, ẹjẹ́ á mọ àbájáde tílé ẹjọ́, ká má tó torí ẹjọ́ tó wú ẹjọ́ míì kalẹ̀. Torí bàbá ń bẹ nílé ẹjọ́, tọrọ ará àta ará òde tó bá dìjà, ìjà tó bá wá dì yìí ó lè tún bí ẹjọ́ míì. Níbo la fẹ́ sìn yẹn dà? Bí ìgbà tó jẹ́ pé a mọ̀ọ́mọ̀ mọ̀ fẹ́ kí ní àjò ń kó lójú ni. Ìṣẹ̀ṣe alálàáfíà làwa, onínú mímọ́ ni wá. Níbi tá a báyé dé, níbi ojúlàdé, ayé ti mọ alálàáfíà, wọ́n ti mọ ní sùúrù. Lójú ẹlòmíì, ẹlòmíì sọ pé nínú ìṣẹ̀ṣe ọyẹ wọ́n ti pa ọ́ lọ bẹ̀rẹ̀bẹ̀. Oníṣẹ̀ṣe kì í pààyàn, wọ́n yìí jìjà tí ò nítumọ̀, wọ́n yìí jìjàkíjà. Ìran àtẹ́lẹwọ́ tí káàárọ̀ òjíire tán bábá wa nínú ìṣẹ̀ṣe ni pé ìran àtẹ́lẹwọ́ wọ́n máa ń fòde ṣọ̀kan ni. Tẹ́ ẹ bá ti wá rí ènìyàn tí bá wá ń ya tiẹ̀ sọ́tọ̀, irú ẹ̀dá bẹ́ẹ̀ ìran àtàǹpàkò ni. Ìran àtàǹpàkò ni máa ń ya tiẹ̀ sọ́tọ̀. Ìran àtẹ́lẹwọ́ yóò fòde ṣọ̀kan báyìí ni, àtàǹpàkò yóò ya tiẹ̀ sọ́tọ̀ ni. Tó bá ipa bá fẹ́ bá àbájáde tí ń jẹ́ ilé ẹjọ́, ẹ jẹ́ á gbọ́. Ẹ má jẹ́ ká hùwà bí ẹni tó jẹ́ pé kò sí dáadáa nínú ẹ̀sìn tá à ń ṣe. Ẹ̀yin oníṣẹ̀ṣe, àgbáyé ń dúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ bójú wa jẹ́. Torí pé báyìí pé ńgbà tẹ́ débẹ̀ ẹ bá jà ni, ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ sọ pé kí lẹ lọ rèé ṣe, kí wọ́n sì mọ̀ kí wọ́n ti mọ̀ lọ. Ṣùgbọ́n mẹ́sẹ̀njù lóko tó àtàdájọ́ àtàwọn ènìyàn tí wọ́n jẹ́ olùfẹ́ ẹni tí wọ́n fẹ̀sùn kàn, wọ́n wá bí wọ́n bá gbàbí lọ, wọ́n ó tún gba ìhín bọ̀. Ìgbà wo la fẹ́ ṣe yẹn dà? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Bọ́lá bá ń tà, kò sẹ́ni tí kì í wù, ṣùgbọ́n bọ́lá bá wá dojú dé, ìmọ̀ sùyàn ni. Bẹ́ẹ̀ sì ni àpẹ̀yìnsí ọlá sì rèé kì í rọ̀. Gbogbo ìwọ tó lérò pé aláṣẹ ni ọ́ lónìí, o lè ṣe bó ṣe wù ọ́, rántí pé ojúde bàbá ẹnìkan, ojú ìta bàbá ẹnìkan ni wọ́n ti jó kéèrè jẹ̀gẹ̀dẹ̀ lọ́jọ́ àná. Ṣùgbọ́n ńgbà tó di lénìí, wọ́n ti kó wá síta bàbá ẹlòmíì.
Ìta bàbá ẹni tí wọ́n ti ń jó lọ́jọ́ àná o, ìta bàbá tiẹ̀ ti wú kókó o. Ìwọ náà tí wọ́n náà ń lo àṣẹ tó ń ti àwọn ọmọ ní tìkùtì, tó ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́, tó ń rán wọn níṣẹ́kíṣẹ́, ìta bàbá tiẹ̀ náà wú kókó títí ọ̀la. Gbàbẹ́ Olódùmarè á ràn wá ṣe. A ní ká fọ̀rọ̀ yìí kó jẹ́ ìṣítí ọ̀rọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa, torí pé ilé ẹjọ́, ọ̀rọ̀ ẹjọ́ nílé ẹjọ́ ó tún dé tán lọ́jọ́ Tuesday, Wednesday. K'Olódùmarè kó ràn wá lọ́wọ́. Orúkọ mi ò yí padà, I Evangelist Adé Fáìwò Àlẹ̀sìn. Ire.